Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ìlú ìfẹ̀ta lọ́hùn káàkiri àgbàláyé pátá pé tẹ̀ wíwò ní fọ́ ètò ẹ̀ńgbẹ́ òní láṣẹ lọ Olódùmarè, láṣẹ lọ Ifá. Ẹ dákun, ẹ jẹ́ agbọ́n tọmọ àtùkùbáyà balẹ̀jẹ́ yìí, ẹ jẹ́ agbọ́n tó wí. Ọmọ àti gbúnúgbò lọrin wà bá UK jẹ́ yìí, ẹ jẹ́ agbọ́n tó wí.
Èyí ni bí wọ́n ṣe jí fóònù mi ní ìlú United Kingdom ní ìjẹrin lálẹ́ ní July 22. Èmi àti Sheikh Labib à ń sin bọ́dà wa lógun lọ́yọ̀ọ́ lọ. Wọ́n wá kí wa ní hotel wa ní Rahal Hotel ní Wick Road. So mo wá ń ṣe live video nígbà náà, mo wà live, so mo wá na fóònù mi sókè báyìí. Bí ènìyàn ṣe gbé kẹ̀kẹ́, ó ṣàjà fóònù ẹ̀gbà látòrí kẹ̀kẹ́. Ó wá dàbí fíìmù lójú mi pé ẹ dákun, ní ìlú tó ní kámẹ́rà tó advance báyìí, ìlú tó develop báyìí, títí tí wọ́n da tọ́ níná, tọ́ ní gbogbo nǹkan tẹ́wọ́ gbálùjọ́ náà lẹ́wà, ṣó jẹ́ kí olè tún wà ní ìlú yìí? Àti wọ́n kọ́ dàbí àlá lójú mi pé kò wọ́n gbọ́dọ̀ lè jalè ní UK. Everybody wà okay, pounds ni wọ́n fi ń gba owó, ibẹ̀ wà expensive. Like, báwo ló lè ṣe máa wà nínú ìlú yìí? Ah, ó kọ́ tóbi one minute ká tó bẹ̀rẹ̀ sí ní ilé ẹ̀ nìyẹn. Mo kàn sọ́ dìgbà ó lé ó lé ó lé, abẹ̀rẹ̀ sí ń pariwo olè alé olè yẹn. Máa Sheikh Labib àti Lógun Lọ́yọ̀ asáré débi pé à ń bọ̀ ogun ààrẹ ẹni yìí mú àwọn méjì ni. Alé wọn, lé wọn, lé wọn, alé wọn ọdún igbó, ààrẹ wọn mú wọn. Kí ni ìdọ́gbẹ́ sí mi lọ́kàn, ó sì fa ìbànújẹ́. Kódà ó jẹ́ kí n wà disappointed nínú system UK wípé ẹgbẹ́ gbogbo nǹkan lẹ́ṣẹ̀.
Ṣé ń gbọ́? Kí ni point ọmọ ìjẹbẹ̀rẹ̀ tí ìjẹ́pọ̀ àyà àtinúgbò lọrin wà bá UK jẹ́? Kí ni point tó fẹ́ drive jáde nínú gbogbo ọ̀rọ̀ tó sọ yìí? Nílùú bàbá ẹ, nílùú bàbá tiẹ̀, ṣe bẹ́yẹn làwọn jí gbé àwọn ràmọ́ ní ọkọ̀ afúnṣọ́, èèyàn làwọn jí gbé, èèyàn ni wọ́n jí gbé. Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé ṣé UK tí wọ́n pè, wọ́n kọ ìwé pé ọ́, wọ́n kọ ìwé pé ọ́, àbí wọ́n fàfà gidi mọ́ lu ẹ̀ pé ọmọ bọ̀ UK first timer? Ó lóun wá gbé kámẹ́rà, òun wá gbé òkè. Àwọn èèyàn wọ́n ti dẹ́yìn first timer mọ́. Ẹ̀yin tìlú yìí ò ṣe é rí, tẹ́ ẹ tó kó Tinubu ẹranko tẹ́ wá tẹ́ wá ní wá bá UK bí ẹ bẹ́ẹ̀ sì wà òkè tó bẹ́ẹ̀ yóò pàṣẹ sanwó tó àṣà àwọn náà ń jalè. Tó lè tó lu olè lu bàbá ẹ̀ ńlọrin tó ti wá wọ́n ìlú bàbá rẹ ni lọkùnrin afúnṣọ Ramoni ti jó ìdí afúnṣọ gbé. Kí ni point tó fẹ́ mú jáde ńbẹ̀? Ẹ gbàlà ní point tó fẹ́ mú jáde nísìn. Ó fẹ́ kí gbogbo ayé ó mọ̀ rí UK bí ìlú kan tí ò da. Yóò lọ fi UK ń yóò lọ fi compare, kó wá fẹ́ mọ̀ compare àwọn Arab country. Ẹ padà point tó fẹ́ mú jáde. Ẹ ò ń gbé fóònù sókè, ṣé bọ́ ọmọ ẹran ni ọ́, aró oko. Ó dé UK ń na fóònù kí wọn wá lóun àti làbíbù àwọn na fóònù kí wọn á já fóònù gbà. Òun wá sọ pé ẹ UK síbẹ̀ ń wà òkè, ṣé ẹkún lè mọ já fóònù gbà? Ẹ kí ló fẹ́ mú jáde ńbẹ̀ yẹn? Àwọn tí funny part ni pé àwọn tó já fóònù UK yẹn, ẹ lọ wò wọ́n, ọmọ Arábù wọn ò tún jẹ́. Wọ́n sákò lẹ́ẹ̀ lárúgbó wa ni. Àwọn ọmọ tó já fóònù yẹn gẹ́ lọ wò wọ́n, wọn ò kí sọmọ UK. Lọmọ tó ló já fóònù yẹn gẹ́ ló mẹ́jọ ọmọ UK kẹ́pẹ́ àwọn ọmọ tí wọ́n àwọn ọmọ kàndé anú rẹ̀ tó sákò láti ilẹ̀ lárúbáwá tí UK gbà lálejò. Àwọn ọmọ tẹ́ pé Islam ló lọ build wọn. Ẹ jẹ́ àgbọ̀ síwájú, ẹ̀rí point tó fẹ́ mú jáde nísìn.
Ṣùgbọ́n ẹ̀rí tó lè yí ṣe, ẹ̀kọ́ tí mo fẹ́ mú jáde ń bẹ̀, òun náà ni wípé Islam tí gbogbo wa ń sá fún yẹn, òun náà lọ́nà, òun náà ni solution. Nǹkan tó wá sí mi lẹ́mìí, òun náà ní àyà Ọlọ́run bá tó ní wàsáàríkú wàsáàríkọ́tú fáktọ̀ú àìdíyàwó jaza'an bima kásábà. Ó wá ní wallahu azizun hakim. Ẹni tó bá jalè lọ́kùnrin, tó jalè lóbìnrin, ó ní ẹ gé wọn lọ́wọ́. Ànábì ní tó bá kódà kó já pé Fatima la insari kọ́tí Fatima tó bintu Muhammadin lákọ̀tọ̀ àtúnyádà, tó bá yẹ pé Fatima mi, èmi ọmọ èmi Muhammadu jalè, màá gé ọwọ́ ẹ̀ ni.
Ẹgbẹ́nu olórí ibùkún sọ̀hún, níbo ló ti rú agbárí yìí? Ah, tẹnu ẹnu bíi fùrọ̀jì mèrè, níbo ló ti rú agbárí yìí? Ṣé agbárí yẹn mẹ́ta ló wà lórí tiẹ̀ nìkan ni? Ó ní tó ń fẹ́ mú jáde ni pé kò sí tó dàbí Islam, nítorí pé táyé pé torí ní Islam ni Ànábì sọ wípé tó ayé kó dàgbà ayé pé Fatima ọmọ òun ló jalè, kí wọ́n gé lápá. Ó wá ń kọ̀ ǹdẹ́mu pé àìlò ṣẹ̀ríà ní UK ló fà á tí wọ́n fi ń jalè. Ó ti yé yín. Wọ́n á dákun lọ wo gbogbo Arab country tán ti ń lo ṣẹ̀ríà.
Èwo ló dáa tó UK tí wọ́n ti lo sẹ̀ríà? Àwọn US tí wọ́n ti lo sẹ̀ríà, múlu yìí kan tó dáa tó UK wá, tó jẹ́ pé bóyá Arabu ni o, ìbàjẹ́ Dubai o, ìbàjẹ́ àwọn tó tún popular nínú Dubai, Saudi Arabia, àwọn Arab nation, Egypt, Bangladesh, Iran, Iraq, Turkey, Kuwait. Èwo ló dáa tó UK yẹn ní gbogbo àwọn country tẹ́ ti ṣẹ̀ríà bàjẹ́? Ó wá fẹ́ máa fi Arab country compare UK. Ẹ̀yin lárúgbó, ìwọ yìí gan fúnra yín tí ẹ pé ọpọlọ ẹ jàn, ìwọ èsè travel lọlẹ̀ lárúgbó wa tẹ́ pé UK ló travel wá, sẹ́kọ̀wé pé ọ ni. Tí wọ́n ìwọ fúnra rẹ tí wọ́n gbé visa Iran, Iraq, Saudi àti visa UK lẹ̀, ìwọ gan UK ló mú náà. Ṣé ẹ̀rù kó gbọ́ àwọn tó mọ́ ń gbọ́ yín, sáwọn tó mọ́ ń gbọ́ yín gan sórí wọn ò pé ni? Wọ́n wá fi UK, wọ́n wá fi Arab country tó ti lo Sharia, wọ́n wá fi ń condemn UK. Àwọn ọmọ ọba Saudi, prince ẹ̀, UK ló ti school. Àwọn ọba Saudi prince ẹ̀, UK ló ti school. Eléyìí tí fún rẹ̀ wá jẹ́ yìí, ọba Saudi wá ó wọ coma, wọ́n gbé wá sí UK, wọn ò gbé lẹ́ẹ̀ka àbọ̀ ní Saudi náà tí bí kí wọ́n bá tọ́jú ẹ̀. Ìyàwó bàbá Saudi ní ìsìn báyìí, ìmọ̀ wá UK, ìmọ̀ padà ní òǹgò lè stẹ̀sì Saudi Arabia tó lóò pa àwọn ìlú eléyìí ṣèlú ìlú tó wọ́n tí fọkànbalẹ̀ wá wà báwọn ni wọ́n á sọ pé torí pé nìkan lọ fóònù ìwọ àjòjì godogbo tẹ́ǹda lẹ́nu tẹ́ǹda ló ń lùrú, ẹnìkan wá ló fóònù rẹ gbà wọ́n á sọ pé ìbàjẹ́ pé sẹ̀rí àmọ́ ń lò ní èwo sẹ̀rí àtúnṣe rí ó mọ́mọ́ sùnmọ́ ẹ kí ló kọ rẹ̀ tí wọ́n ló jí fóònù ní nọ́ọ̀tì tí wọ́n jápá méjèèjì, sẹ̀rí àlẹ́ fi pa Deborah. Ìtàn wo sẹ́rí kí ni sẹ̀rí àdá sí tí kí ni ń darí ẹ̀ka sọ pé àwa tá à ń gbọ́ sẹ̀ríà, àwa tá à ń sọ̀rọ̀ sẹ̀ríà, àwa la sì gbọ́, àwa là ń bàjẹ́. Ká ti àgbà pẹ́pẹ́ àwa tá à ń ṣe sẹ̀ríà, tá à ń sì gbọ́ là ń bàjẹ́. Ẹ wá lọ wòlú tí sẹ̀ríà ti exist for the past thousands of years tí sẹ̀ríà ti exist, kí á lọ wọ àwọn UK tí sẹ̀ríà ò sí, kẹ wá fi wọ́n sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Àwọn ọmọ ìlú yìí, Iran, Iraq, àwọn gẹ́ wá wọ́n wá fúnṣà UK, wọ́n wá fúnṣà US. Àwọn gẹ́ wá, àwọn gẹ́ rí US, UK bí ìlú Ọlọ́run pé káwọn tí àti ẹ̀dẹ́ bẹ́ẹ̀ gbogbo ló fẹ́ wá sí Europe. Àwọn ọmọ Bangladesh, ẹ lọ sọ́rí bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ àwọn Bangladesh, àwọn Kuwait, wọ́n tún wá sínú UK náà, wọ́n tún wá ń form party wọn náà láti ìbàlú yẹn náà jẹ́. Tí ìbá UK bá gbọ̀ bíi tiẹ̀, wọ́n wà torí pé ẹ ọmọ yìí, ọmọ àlà ẹlẹ́gùsí pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí, ẹ jẹ́ ká náà ká ẹ̀ má jí sharia policy. Fún wa lápẹẹrẹ ìlú kẹtẹ tí lo sẹ̀ríà tó dáa tó lè fi fún wa lẹ́sàpù tí UK lè sọ pé à ok, torí pẹ̀lú sẹ̀ríà ní ìlú yìí o, àwa náà fẹ́ máa lò òfin kan, òfin apanimọ̀yọ̀dà, òfin kápákápá, òfin tí ń ba fíṣọ àwọn èèyàn jẹ́, ó wá tún fi proud. Apórí ànábì tí wá pé nígbà tó ń sọ bá tó ń sọ fún yín pé tọmọ bá ti jẹyẹ kí wọ́n gé lápá, sọmọ tó wá ga ẹ tẹ gé lápá tẹ gé lẹ́sẹ̀ yẹn, ta ló fẹ́ máa fún ni tí ó jẹ? Ok, ẹ gé lápá, ẹ gé lẹ́sẹ̀, ẹ kẹ́kọ̀ọ́ ndẹ́mu ayé kí wàá lẹ̀ wulẹ̀ pa fún táwọn ẹ̀mọ́ kẹfẹ́ pa ni. Wọ́n máa ń fi àwọn ìlú tí ò lógo, tí ò lọ́la, tó ti fogun bàjẹ́, wọ́n á ń gbé wá sẹ́gbẹ̀ẹ́ UK.
Ní UK, ẹni tó bá jí, gẹ́gẹ́ bí law wọn tí mo make research, mo bèèrè lọ́wọ́ àwọn èèyàn pé à ṣé ìlú yóò lófin lórí olè ni? Wọ́n lẹ́ni tó bá jalè lákọ̀ọ́kọ́, wọ́n ní wọ́n kàn fún fine fẹ́rẹ́fẹ́ ni, bóyá £60, àbí kí wọ́n yọ̀ǹda pé àkọ́kọ́ tó kọ́kọ́ jalè ní, àfi tó bá ja ẹlẹ́kejì ni wọ́n ṣẹ̀ tó wá sọ pé kì bóyá kí wọ́n fún ní ẹ̀wọ̀n. Maximum prison yẹn dẹ̀ ní is 7 years, wípé tó bá jalè tó bá huge ni o ni wọ́n ṣe fi ẹ́ sí ẹ̀wọ̀n ọdún 7. Ẹ imagine ibi tí mo gbọ́ dé, wọ́n láwọn guys wọ́n ní iṣẹ́ tí wọ́n máa ń ṣe ń bẹ̀ yẹn nìyẹn. Wọ́n wọ hoodie, wọ́n máa já fóònù gbà pé wọ́n ṣẹ̀ máa ṣe. Àwọn èèyàn tètè pè mí sákìyèsí, wọn tètè sọ fún mi ní Saudi. Mo pè é tí mo fóònù dání báyìí, tí ń ṣí hòtẹ́ẹ̀ mi lẹ̀, tí nǹkan kan ò ní ṣe gbogbo dúkìá mi nínú hòtẹ́ẹ̀.
Ṣẹ́gun torí orí ẹ̀ bu ìfún ẹ jẹ ẹ jọ, ẹ bá ń play fóònù ọ̀hún, ẹ bá ń play fídíò kan lọ́mọ fún, ẹ bá ń play fídíò kan lọ́mọ fún.
Tèmi.
Bá wa gbàdúrà rẹ̀, Ọlọ́run o.
Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Muslim MC Olúọmọ lọ́wọ́ ní Mẹ́kà, làwọn olórí burúkú àràbù ìwà jalè. Ẹ máa wojú bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ọ̀kanlọ́mọ. Ṣẹ́rí, wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀, ìkẹta wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀kanlọ́mọ yẹn o. Ọ̀kanlọ́mọ máa fura sí ipá ti yọ ọ̀kan nu báàgì òun. Ẹ máa wo nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀dẹ̀ ń jalè. Ẹ̀yin àràbù olórí burúkú yìí, ẹ máa wo, Ọ̀kanlọ́mọ ti fura, Ọ̀kanlọ́mọ ti fura.
Legacy.
Ṣé ń gbọ́? Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Oh my God, mo dey care.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ nù.
Ó ní Saudi ló pè nígbà tó wà Saudi. Ó lóun ṣe gbogbo hòtẹ́ẹ̀lì òun lẹ̀, wọ́n sì rúmọ̀ òun lẹ̀, nǹkan kan ò ní ṣe. Lẹ́gbẹ̀ẹ́ òkúta ń tàbí ṣùwájú gangan, lẹ́gbẹ̀ẹ́ òbò ajára gangan ni wọ́n ti já fóònù Ọ̀kanlọ́mọ gbà. Ọlọ́run mọ̀ tiẹ̀ ní ká gbókorí, táwa gbókorí, wọ́n mọ̀ sọ fún wa pé ọ̀run wọn ti ń kálá wálé ni o. Ọ̀kanlọ́mọ mú fóònù dání báyìí tí a rí fídíò yẹn. Ọ̀kanlọ́mọ mú fídíò padà, ó mú fóònù dání báyìí, ó mú fóònù dání, ó record náà ni. Wọ́n dẹ̀ yọ fóònù mọ́ lára. Ó pariwo, "Wọ́n ti yọ fóònù mi o, wọ́n ti yọ fóònù mi o," lẹ́gbẹ̀ẹ́ Kàábà gangan. Ẹ́ aláwù tí ò lè sọ fóònù lẹ́gbẹ̀ẹ́ Kàábà ní àlọ́sọ lóòtẹ́ẹ̀lì. Ajẹ́ pé kìí sáláwù lò sọ́tò hòtẹ́ẹ̀lì, ajẹ́ pé security hòtẹ́ẹ̀lì ló strong dáadáa. Ajẹ́ pé kìí sáláwù, torí apá làwù ló fẹ́ sọ fóònù ni, ó yẹ kó sọ́tọ̀ kan lọ́mọ lẹ́gbẹ̀ẹ́ Kàábà. Ṣùgbọ́n tó pàtàkì wà balẹ̀ jẹ́ ní ẹ̀ lọ́pọlọ ní Nàìjíríà ń bí hòtẹ́ẹ̀ gidi náà, lóòtẹ́ẹ̀ gidi tó standard ní Nàìjíríà ń bí, ṣé o lè sílẹ̀kùnlẹ̀kùn àwọn pé fóònù sọnù bẹ́ẹ̀ ni? Ẹ̀ sáà láwọn hòtẹ́ẹ̀ gidi ń bí ni ó wà sí fóònù lẹ̀ lókè lẹ́kọ̀ọ́ hòtẹ́ẹ̀lì, ó wà lọ pé fóònù rẹ̀ sọnù ń bẹ̀. Àbí ó ní Saudi òun ó sì room lẹ̀, nǹkan kan ò ní sẹ̀yìn kan. Lọ sáwọn hòtẹ́ẹ̀ gidi bí náà, ó sì anything lẹ̀, security wà, maximum security wà, CCTV camera wà everywhere. Àwọn olùfẹ́ kó tàbá dókòó lórí eléyìí mọ́ láwọn wọn ti ń kálá wálé. Saudi tẹ́ pé àwọn àràbù yẹn ló jalè jù, kò sí lára bí ò ti lè jalè. Táyé pé bí a ṣe ń gápá náà, táyé pé wúlò ni, ṣé ẹ kálẹ̀ ló lè yẹn kan mọ́ Saudi ni tó fi wá ń já fóònù ọ̀kan lọ́mọ gbà. Eléyìí mọ̀ nǹkan Saudi lè ní Saudi, táyé pé wọ́n mọ̀ tọrọ jẹ ni. Ṣé bá a rí àṣàkẹ́ níjọ́ tó lọ sí Saudi tí a kíló kíló rà bóyá pancake àbí kíní ya tí ogun ṣe rànràn tí wọ́n ń jà sí lọ́wọ́ rẹ̀. Ọmọ oko, inú eléyìí mọ̀ bù abẹ́rẹ́ pé ọmọ oko lélẹ́yìí àtòkò wá bá UK jẹ́, wọ́n fẹ́ compare, wọ́n fi Saudi compare UK, apẹ́ Saudi ni kò àsọpọ̀lọpọ̀ kan lórí yín mọ́ àfi Saudi yẹn náà.
Ọmọọba Saudi gan ló ń kí ó lọ school ní UK.
Ẹ ọmọ ọba Saudi gan, school UK ló ti lọ school. Gbogbo àwọn ọmọ rẹ̀, ọkùnrin àtobìnrin, UK ni wọ́n wà tó ti ń school. Ọmọ ọba Saudi òun mọ̀ pé ṣé òun mọ̀ pé Saudi wà peaceful kó tó káwọn ọmọ ẹ̀ lọ UK ni. Ọmọ ọba Saudi kan náà tó wọ coma fún 20 years kẹlẹ́ ló tó tu, wọn ò sí gbélé Saudi tẹ́ pé wọ́n gbé lọ UK kó lọ tọ́jú ẹ̀. Ẹ̀kẹ́ tẹ́ bá ti ń sọ̀rọ̀, most of Muslims, wọn ò lẹ́dúkéṣàn, wọn ò lóye, wọn ò wà enlightened, wọn ò wà expose. Wọn àmọ́ rò pé bí àwọn yẹn bí àwọn ìjà tó wọ́n bá sọ̀rọ̀ yẹn bí wọ́n ṣe expose ní egbò yẹn ló wà expose. Wọ́n á fi sí Saudi Arabia, wọ́n á fi condemn UK. Ìwọ àti Labibu kí wọ́n ẹ̀ta ẹ̀pẹ́ yìí òwúlẹ̀ táwọn lọ Saudi kẹlẹ́ gbé Saudi àbí káwọn ọmọ yìí lọ mọ gbé bẹ̀. Táyé pé UK wà lẹ́yìn fi ń ṣe fídíò lẹ́ bá fi yan gan, ẹ̀yin kan fi UK yan gan.
Èmi ò mọ̀ pé UK bóyá wà advance tó wọ́n jalè. Ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́yìn kèfèrí mú bẹ́ẹ̀ àtẹ̀yìn mùsùlùmí, òun náà ni wípé wàláhì, Islam ní solution. Gbogbo system tó bá ti dàrú, Islam ní solution. Tó bá yẹ pé wọ́n máa ń gé àwọn olè lọ́wọ́ ni, ẹ dákun.
Sọkúsọ ló sọ. Ó ní system tó ti dàrú, Islam ní solution. Ẹni tí a dà sáàrin o, system tó bá ti ń tò, Islam ní mọ́ dàrú. System tó bá ti ń tò, ìlú tó bá ti ń tò, Islam ò tí ì débẹ̀ ni. Ìlú tó bá ti ń tò, Islam ní mọ́ dàrú. Ilẹ̀ Yorùbá ń tò látijọ́ yìí nígbà àwọn bandits tí wọ́n gbé Islam dé, tí wọ́n gbé jihadi òpó kẹfà nù Islam tó gbé wọlé Yorùbá, sẹ́bọ̀n yín dalẹ̀ Yorùbá rú. Wọ́n gbé sẹ̀rí àwọn lọlẹ̀ Haúsá, Wọ́n gé yẹn lápá. Ìlú tó bá ti ń tò, Islam ò tí dàgbà ni. Bí Islam bá ti dé báyìí, ìdààmú dé bá ni, ó dé ni.
Kíní yẹn ò ní rampant, kò ní common ní UK, because àwọn èèyàn ẹni tó bá jẹ́ ara UK tó bá wà ń bí tó ń wo fídíò yìí, wọ́n á mọ̀ pé òdodo ni mo nǹkan tí mò ń sọ yìí. Gbogbo wọn nígbà tó padà jí fóònù, gbogbo náà wọ́n á sọ pé, "Ah, bọ́n yẹn máa ń ṣe nìyẹn, wọ́n ti jí fóònù tèmi náà, wọ́n jí fóònù mọ́mì mi, wọ́n ṣe kíní kan. Ẹ ẹ sọ fún mi tẹ́lẹ̀, màá ti para mọ́. System yìí ló tàn mí jẹ." Ẹ wò, kò sí system tó lè perfect bí system Ọlọ́run, ṣẹ̀ríà o. Ẹ wò ó sìn, ẹni tó jí fóònù ẹ, ẹlòmíì tó bá yẹ pé mi ò lọ́nà mi ni mo máa commit suicide. Ẹlòmíì lè commit suicide because gbogbo gbèsè ayé mi ló wà lórí fóònù yẹn, account mi, màá wà idle, as in màá wà helpless, mi ò ní ní fóònù tí màá fi lè ṣe anything, màá bẹ̀rẹ̀ sí ń tọrọ bára nílùú UK.
Ẹ̀yin òpònú ara mọ́kà mọ́rò, onífóònù rẹ sọnù UK ní ìsìn báyìí, ó wá bí ọ wá ń sọ nígbà wọ́n jí fóònù ọ̀kan lọ́mọ ní Saudi, so ṣe program kan lórí ẹ̀ nígbà yẹn kí wọ́n ti àìdé mọ́kà, wọ́n ní ẹ wọ́n ti ní ẹ mọ́rò ní tí a ti níbẹ̀ gbúdọ̀ sọ tí a ṣe pé ọ̀rọ̀ ojú tó là ní ìsìn tí kámẹ́rà tẹlifíṣàn ti wà tá a ti rí wo tán sí lọ́hùn. Ẹ mọ̀ sọ fún wa pé Saudi lọ́lọ́run gbé, ẹ mọ̀ sọ fún wa pé Saudi lọ́lọ́run jókòó sí ti ń gbé. Ìlú Nàìjíríà ní ìsìn kẹsẹ̀lẹ̀ mímọ́, ilẹ̀ burúkú ni. Gbogbo nǹkan aburú tán fi ṣe ní Saudi, tí àṣàyè technology, ayé social media ló jámọ́ ní gbogbo ẹ̀. Tí àyè technology níjọ́ tí crane tí Sátani sọ crane pamọ́ ní Saudi Arabia, a ní gbọ́ Nàìjíríà, á kẹ́wọ̀n pé àwọn ìwà kú ló sọ̀rọ̀ ni. Níjọ́ kan náà tí ayẹyẹ bù wọn Mọ́kà, tí a lọ pẹ́ social media, táwọn lè wọ́n kú òdì Kàbà, ó lè mọ̀ mú, ó lè ládàá ni a ní mọ̀ ṣé yẹ́sì àmọ́ parọ́ tó wà lè jẹ náà lé tẹ́ ẹ bá parọ́ tó wà jẹ lé náà ni. Ikú gbóná tẹ̀ ń kú bẹ́ẹ̀, gbogbo ẹ̀ ń sọ abẹ́ bíríìjì mọ́ ní Saudi Arabia, tẹ̀ ń sọ abẹ́ bíríìjì, tẹ̀ ń sórí òkúta, tẹ̀ ń sunú orú gbóná, tí apọ́lọpọ̀ social media ló mọ̀ járí ibi tẹ́ ń sùn ní abẹ́ bíríìjì ní Saudi Arabia, ẹ̀mí yẹn ti kú bẹ́ẹ̀. Apọ́lọpọ̀ social media Saudi tí Saudi tọ́rọ ayé wọn ò yé àwọn gan tí wọ́n kọ́sẹ̀ UK, Saudi kọ́sẹ̀ UK lóhun tí Saudi ṣe tẹ́lẹ̀, tí UK pé UK ló ṣe tẹ́lẹ̀, Saudi ti ń ṣe. Saudi wọn ìgbà kò bí wa mọ́tò tẹ́lẹ̀, obìnrin ti wa mọ́tò, wọn ìgbà kò bí wa káròyìn, obìnrin ti káròyìn. Saudi gan òfin wọ́n ti tún òfin, wọ́n ti fòfin UK, òfin Europe, wọ́n ti fi condemn ti àlà. Ṣé wọ́n Saudi, ṣé wọ́n Saudi ti gbégbé àti lesbian wọlé yẹn? Saudi ti tó wẹ́ tẹ̀ iwájú, ìwọ tí wọ́n fi ọ̀rọ̀ sẹ̀ríà òfin dá wọn padà sẹ́yìn. Ó rí tó bá yá ẹ̀ rí pé sẹ̀ríà yẹn Saudi ò nílò mọ́. Àwọn tí wọ́n ń bọ̀, àwọn tí wọ́n ń progress, ìwọ torí ó fọpọlọ lọ́rin, ọpọlọ lọ́rin lọ́gí igi orí ẹ̀, òfin respond sí, òfin sọ̀rọ̀ sí ìjọba UK, ìwọ ọpọlọ ní orí ẹ̀. Ṣé gbogbo àwọn àbúrò rẹ tó wà lù yín, so mo táwọn náà ń ṣe lọ, so tó ń ṣe ni tí báwọn ni wọ́n ṣe báwọn ọmọ ìlú yín ní ọwọ́ ẹ̀ Ramoni, ọmọ ìlú yín kọ́ ni tí ń bẹ́rí èèyàn tó pa girlfriend díẹ̀ tán gbẹ́ wọ́n sí ọmọ ìlú yín ni. Sọmọ UK, ṣé ọmọ UK ní Ramoni náà? Sọmọ UK Ramoni ọlọ́pọlọ kúkú.
UK, ṣé ẹ mọ̀ pé tó bá jíyàn dúkìá, ó pààyàn sáyé ni? Àpasáyé ni ẹni tó jáyàn ló lè ẹni yìí pa mí sáyé, because a lot of document mi ò rí mọ́. Àwọn contacts kan mo ti lose ẹ̀, messages tó jẹ́ pé message tó jẹ́ pé bí evidence fáwọn cases oríṣiríṣi, mo ti lose a lot of things nígbèsí ayé mi tí n lè rí mọ́ láéláé. Kọ́ wá ní ẹni tó bá jalè kan gé lọ́wọ́, ẹ̀yìn kan máa wá sunkún, ṣó lè níwọ ni? UK ń fine wọn ní £60, £120, owó kékeré tó yẹ pé fóònù tó jí fóònù bíi 2.63 million, wọ́n wá ń fàyàn ní £20, £120, ẹ̀wọ̀n ọdún 7 tí ó wò pé òun ó lọ ẹ̀wọ̀n, òun ó dé ọ̀dẹ́ ń fi 7 years sábà mọ̀ ẹ̀wọ̀n fi ń ka ẹ̀wọ̀n, ó lè jẹ́ ọdún 3 ló máa lónú ẹ̀wọ̀n tí ó jáde yóò gbé.
Àní ọgbẹ́nu òfò sọ̀hún, ó ní àsọ pé ẹni wọ́n ní nígbà táwọn sọ pé ẹni tó bá jalè kó gé lọ́wọ́, yípa àwọn èèyàn pa àwọn èèyàn wá ń sọ̀rọ̀, àwọn èèyàn sunkún pé ẹ mo wọ́n wípé kò dáa kún ó gé yàn lọ́wọ́. Ẹ̀yin mùsùlùmí, ṣe ẹ mọ́ ronú sá. Èmi tí wọ́n sọ fún yín, tó wáyé practice ṣẹ̀ríà, bẹ̀rẹ̀ láti inú ilé tiẹ̀. Tọmọ rẹ bá ti mú nǹkan rẹ, gé lápá. Bíyàwó rẹ bá jẹ́ múnú àpò, gé lẹ́sẹ̀. Ìwọ cite as example fáwọn yòókù pé ah, ṣẹ̀ríà yìí ní tó dáa kéèyàn lò ní. Nígbà bá wálé rẹ tíyàwó rẹ ti di túùkù, tó ti di mẹ̀kútúrú, táwọn ọmọ rẹ tó ti di mẹ̀kútúrú, tí tọmọ kan lọ́wọ́ kan, tí kan ò ní kankan, tí kan lẹ́sẹ̀ kan, tí kan ò ní kankan, ọmọ rẹ mìíràn tún sọ nǹkan, ó tún fọ́ lójú. Ó rí bílẹ̀ rẹ ó ṣe fáyìn tó ni. Tákọ̀bí rẹ tó ti gé lápá méjèèjì, èyí tó bí sì kejì, ìjọ tó náà jí ọbẹ̀ ẹran jẹ́nu ọbẹ̀ ogó náà lápá. Ìyàwó rẹ ó fọ́ lójú nígbà tó náà ṣe tó ṣàṣemọ́ṣe.
Ẹ̀yin ẹ lọ practice ẹ̀ náà. Sẹ́yìn bá ti practice ẹ̀, àwa náà wà wẹ̀ pé ah, ẹja practice kìíní. Kó wá fojú ẹ̀ sí pèsè, kó fi gbogbo kó fi aláwọ̀ búra, kó gbogbo tó jẹ́ láyé ẹ̀ sí pèsè pé nígbà tó wà kékeré o ò tí ò mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀ rí. Tẹ́gbà tó wà kékeré wa mú nǹkan ní nǹkan mọ́ tiẹ̀, káwa sọ pé wọ́n ti gé apá tiẹ̀, ọwọ́ tiẹ̀ náà méjèèjì. Wọnú ìbànújẹ́ ayé tó wà ní ìsìn, kí ló lè dà láyé ẹ mọ́?
Ẹ ṣèbí kóun ṣẹ̀wọ̀n kóun dé ni, bọ̀ ká ló ń gé ọwọ́ ẹ̀ tó máa jẹ́ sign pé ah, lágbájá, ó tún máa jẹ́ ìdójútì fún ní tí sẹ̀rí àgbègbè wa nìyẹn. Kò yẹ pé òun sẹ̀rí àpé kó máa hàmù àwọn èèyàn, but àwọn aláburú tẹ́ ẹ̀ bá máa fi ìyà jẹ aláburú, wọ́n continue láti máa put life ẹlòmíì in danger. Àyèmọ́ ẹni tó máa jí nǹkan ẹ̀ tí ó parẹ́, tí ó ẹ̀ mọ̀ pé olè lè mẹ́mi lọ ni. Àwọn tó fẹ́ já fóun gbà lọ́mọ kálẹ̀ mìíràn ṣàgídí pẹ̀lú wọn, tó bá gún mi lọ́bẹ̀ tí bá kún kọ́, kí wọ́n wá sọ pé tó bá gé ọwọ́ olè nígbà tí sẹ̀ríà ni ẹ tó bá gé, ẹ tó bá jalè o, kí wọ́n gé ọwọ́ ẹ̀. Sẹ̀ríà náà tó wá lófin, ó ní quantum ní sọ́ọ̀bù, iye báyìí ló máa jí kó tó lè gé ọwọ́ ẹ̀. At least ó gbọ́dọ̀ jí nǹkan. So in a nutshell, kí ó tó lè gé ọwọ́ èèyàn nínú sẹ̀ríà Ọlọ́run, ó gbọ́dọ̀ jí nǹkan tí ó lé ní ₦190,000. So ní Nàìjíríà lé ní ara àwọn tó.
Sáwọn kìíní ìmọ̀ ronú sáwọn lórí ibú tí a rí pé lè ṣiṣẹ́ èrè kó wá léyìn mùsùlùmù, ó yẹ kéèyàn dọ̀bọ̀ ojú, kéèyàn mọ́ gbárí ẹ̀ lójú ni ká léyìn mùsùlùmù. Ẹ máa gbọ́, àní ìsìlámù àti ìṣẹ́ ìṣẹ́dùn sí ìsìlámù. Ọwọ́ tí o ò ní rí mọ́ tẹ́kítọ́ ti gé, kò ní sí super glue lẹ́ o, kéèpé mọ́ gé lónìí yóò wù náà sí yá o. Wá ní ẹ Islam, at least kí wọ́n tó lè géèyàn lọ́wọ́, èyí ó jì nǹkan 190,000, 190,000. Èmi ò support kéèyàn jalè o, ṣùgbọ́n wọ́n dọ̀rọ̀ àgbọ̀ ọmọ wa jí nǹkan 190,000, ẹ wá lọ gé lápá. Ṣe apá òun yóò wù padà nẹ́sì nẹ́sì ẹ ni? Tẹ́kẹ́ bẹ́ẹ̀ wọ́n ti wá ṣe ń tẹ́kẹ́ bẹ́ẹ̀ wọ́n ti wá ń ṣe gbogbo ọmọ ilé kò sí nǹkan akébẹ̀ lẹ́yìn ṣe tòótọ́, gbogbo ọmọ ilé kò sí nǹkan tí yóò làpá mọ́ nu wọn. Kò sọmọ ekele kó kàn tí yóò làpá mọ́ torí 190,000. Àwọn olóṣèlú wa tí wọ́n fi báírò yìí bílíọ̀nù nǹkan o, ó yẹ kí wọ́n ti bẹ́ orí, ó yẹ kí wọ́n bẹ́ àwọn, ó yẹ kí wọ́n bẹ́ àwọn yẹn, kí wọ́n ṣe fáwọn yẹn náà. Àwọn ẹni tó gba contract, bàbá wa kan wọ́n pè é ní sẹ́tà babalógun ni wọ́n lọ yí kíní kan, owó amúnẹ́sà bí yẹn kan ₦91 billion, Dàsúkì 91 billion. Kí ni wọ́n ṣe fáwọn yẹn náà? Wọ́n bẹ orí wọn dànù ní. Olórí ibùkún òsìskò torí 190,000, ó bá gbọ́n rẹ̀, ó gbọ́n ọmọ rẹ̀ méjèèjì yọ. Ẹ gbọ́rọ̀ tí ń sọ lẹ́nu, sọ̀rọ̀ tí wọ́n náà sọ lẹ́nu bọ́pọ̀lọ́ mu. Ẹni èèyàn kan ló sì bíbọ̀ yìí náà láì mọ̀ pé waste product wọ́n bí wọ̀rọ̀ tó sọ bó ṣe ń rùn, ó lánú gba ọ̀rọ̀ jáde gbò torí 190,000, 190,000 ní tí gbogbo àkọ́bí rẹ ní tí ó dà fún ọdún ayé yìí, bí yóò da dókítọ̀, yóò dẹ̀yàn ńlá. 190,000 ó wá ju gbogbo ẹ̀ lọ, kó kankan kó wọn apá ìjàbọ̀ ní solution. 190,000 ju gbogbo tí ó dà láyé ẹ̀ ní in next future. Tọ́pọ̀ tó ti gápẹ́ sọ́lẹ̀ rí yẹn kan dà mọ́. Ọmọ tó ti gé ọwọ́ ẹ̀ méjì, ó sọ́lẹ̀ rí yẹn kan dà mọ́. Àwọn tí padà dá gómìnà, tí padà dá gómìnà, àbí wà bí gbọdọ̀ tí ti fi ẹni tí yóò lọ́wọ́ jẹ gómìnà, àwọn tí wọ́n fẹ́ tí yóò lọ́wọ́ jẹ president rí, àwọn tí wọ́n padà jẹ president, tí wọ́n padà jẹ gómìnà, tí wọ́n padà mọ́ owó láwálé, ó ti wá 90,000 condemn apá méjì. Ó sì fọmọ tí ń jẹ́rú.
Pé wọ́n jí 10,000 lọ́jà tẹ́bi ń pa wọ́n, because sẹ̀rí àbí believe pé tó bá jí bìlú owó yẹn, ibi ló ń pa, ó fẹ́ jẹun ni, ó fẹ́ bọ́ family ni. But lẹ́ni jungle justice, èèyàn jí 20,000 lọ́jà, àwa gangan là ń pa fúnra wa, àwa là ń lù ú pa tó pé natural.
Gbẹnu sọ́hún jáde, owó tó wo tó ló ń wí. Kí ló fẹ́ fi ṣe measurement 190,000 tó ń sọ yẹn? Ṣé láyé Muhammed, ṣé 190,000 ni wọ́n ná ni? Ó ní nísìn jungle justice, ẹ bá jí 20,000 wọ́n ni wọ́n ń gápá rẹ̀. Ok, wọ́n yá, ṣé Muhammed ló kọ 190,000 sínú àdìtì fún ẹ? Àbúrò ìwádìí Muhammed ná náírà, kí ló fi calculate iye tí Muhammed gbúdọ̀, iye tó yẹ gbúdọ̀ jí yẹn? Wọ́n definitely wọ́n náà kan jókòó kan ronú pé ipe torí pé poverty bá wọjà, 190,000 yẹn lè jí lọ́dọ̀ tiẹ̀ tó lè ní wọ́n gápá rẹ̀. Akọ́dọ̀ Dangote, wọ́n ti jíwó definitely, wọ́n wọ̀ kó jí bí 10 billion kó tó lè gápá yẹn lọ́dọ̀ tiẹ̀, according to bí wọ́n ti bá yàn jà tó, àbí 190,000 ó lọ bá nínú ayé tiẹ̀ báyìí tó lè torí ìwọ tí tọmọ tí ẹ bá jí 190,000 nísìnyí, kọ́mọ rẹ kí wọ́n tó lè gápá ọmọ rẹ, ọmọ rẹ ó jí 190,000.
Pé wọ́n jí 10,000 lọ́jà tẹ́bi ń pa wọn, because ṣẹ̀ríà bí believe pé tó bá jí below owó yẹn, ebi ló ń pa, ó fẹ́ jẹun ni, ó fẹ́ bọ́ family ni. But lẹ́ni jungle justice, èèyàn jí 20,000 lọ́jà, àwa gangan là ń pa fúnra wa, àwa là ń lù ú pa, tó pé naturally ọmọ ènìyàn ó máa ń ṣe bí kó pa olè ni. Kájà àyọ̀wò òfin kúrò bẹ́ẹ̀. Bí èèyàn bá náwó látọjú window ẹ̀, tó bá ládàá, kí ló máa ṣe fún? Ó fi àdá gé ọwọ́ ẹ̀ ni. Òun ní ṣẹ̀ríà fi gbé kalẹ̀ pé tó bá jalè, kó máa gé lọ́wọ́, because naturally, instinctively, bí èèyàn bá jalè tàbá kálá kálá kan ń bọ̀ bọ́ enjoy, wàláhì, Ọlọ́run máa jà lókun yẹn lọ́hùn. Ṣùgbọ́n torí pé frustration yẹn, á lè fi lù ú pa o. Naturally, bó ṣe wá rí nìyẹn pé ẹni tó bá jíyàn ní nǹkan tí wọ́n bá l'access láti mú. Ó níjọ́ tí mò ń kọjá ní olówó oko olówó tí wọ́n mú olè bí ó fẹ́ jí generator àbí nǹkan, wọ́n dẹ̀ lu àwọn méjì pa sílẹ̀ ńlẹ̀. Ohun mi kì í ṣe fídíò enjoy ẹ̀, kò sí opportunity. Àwọn èèyàn kó ṣe mùsùlùmí làwọn tó lu o, random people náà ni o. Bóyá máa ń ṣe ọmọ èèyàn tó bá gbé ní nǹkan ni pé ẹni tó gbé nǹkan yẹn kó pa. Ṣẹ̀ríà wa gbé pé tó bá jalè, kí wọ́n gé lọ́wọ́. Ẹni kan máa sunkún kiri, ah, ṣẹ̀ríà ti burú jù, ṣẹ̀ríà ti ṣe gbá kan. Ó dìgbà tó bá tó gbé gbogbo tí wọn náà ṣe wàhálà fún, tó bá gbé lọ́jọ́ kan, lálẹ́ ẹjọ́ kan, kó tó mọ̀ wípé.
Dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tó máa ń pòwe kan pé orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ìwọ wá sọ pé ìjọ kan òun lọ ní oko olówó, oko olówó kọ́, oko tálíkà ní òpònú. Nígbà tó wá lọ́wọ́ lóko olówó, wọ́n á mú bọ̀bọ̀ kan, wọ́n jí jẹnẹrétọ̀, ẹ wá dáná sun. Irú ọ̀bọ̀ tó wà UK ẹ gápẹ́ yín gan mú ni ẹ̀yin gan wà ẹ lè wà fọ́fọ́ sílẹ̀ kẹ́ ẹ pádànù po ẹ pẹ̀lẹ́ wọ̀n bí ọ̀bọ. Tí ẹ bá mú ọ̀bọ ní UK, ẹ wà lọ gé lọ́wọ́ àbí àbẹ́yìn ní òfin ó ti sọ di Nàìjíríà tẹ́ kẹsàlẹ̀ mú yàn tẹ́ pa jingle justice tẹ́ padà ìbúra ọmọ tí ò ṣe kankan lọ́dọ̀ wòlé wọ UK. UK ò nídìí ẹ, wọn ò pè ẹ́, ìwọ ló ṣàwọ́jú náà lọ, wọn ò pè é náà. Ẹ dédé ó dé sí UK, ó ti sẹ̀rí àtẹ tẹ fi balẹ̀ Haúsá jẹ́, tẹ fi ba Saudi Arabia jẹ́, tẹ fi dọ̀rọ̀ àrùn jẹ́, ní balẹ̀ Iraq jẹ́, wọ́n á fẹ́ bọ́ ìpòsì ẹlẹ́mọ lórí UK. Ó gbádùn mọ́ lọ wá sẹ́sẹ́ bá ti ráyè kó gbọ̀kadà ságbà bàjáàjì àbí TVS òpònú. Ẹ lólùfẹ́ wọ́n wọ́n ní fọ́jú gbọ́ ẹni láṣẹ lọ́wọ́ mi rẹ̀ mo kẹ́ ẹ làbọ̀rọ̀ ẹ làbọ̀yẹ ẹ làbọ̀yẹ bọ́ ṣiṣẹ́